Orin Yétúndé Ẹ̀sán ni à ń gbọ́ yìí. Tó ìpìlẹ̀ wo ló gbé ìgbéyàwó rẹ lé lórí tó gbé kà lórí? Kó o tó bẹ̀rẹ̀ ìgbéyàwó tàbí ìbájọṣepọ̀, àjọsọ wo ló wà láàrin ìwọ àtọkọ kẹ́ ẹ tó wọlé bí elékùọ́, kẹ́ ẹ tó wọlé sọ? Kí ló ń bẹ láàrin ìwọ àtìyàwó rẹ tẹ́ ẹ jọ sọ? Ǹjẹ́ ẹ ní àdéhùn tó gún mọ́ láàrin yín pé báyìí ni mo ṣe wà, báyìí ni mo ṣe lè hùwà, ìṣe tèmi leléyìí, kí ìwọ ọkùnrin náà ò tó di ẹni tí obìnrin ń bá gbé? Àti pé bí àsọyépọ̀ tí ìpìlẹ̀ yín sì dára tó bá wà, ǹjẹ́ ẹ̀ mọ̀lé ìpìlẹ̀ náà? Ṣé ẹ̀ mọ̀lé ìpìlẹ̀ náà lọ́nà tó dára? Ìpìlẹ̀ lè dá o, ṣùgbọ́n kéèyàn ó mọ̀ mọ̀lé, yóò padà yìnrìn ká iná ni. Irú ẹ̀mí wo ló ń gbénú rẹ̀? Ṣé ẹ̀mí pé mo kúkú ti dọ́dọ̀ ẹ̀, àbí mo kúkú ti mú un tán, kò sí tí ó gbẹ̀yìn ẹ̀ yọ? Ṣé àwọn ẹ̀mí yẹn ò lè ba ìpìlẹ̀ jẹ́? Gbọ́ o, kí ló ń yẹ ẹsẹ̀ ìlérí yín? Kí ló ń yẹ̀ ẹ́ kúò? Ẹ ti gbé ẹsẹ̀ lórí ìlérí, ẹ ti ní àfojúsùn ní ọ̀nà tó dára. Ta ni nínú yín tó ń yà kúrò lójú ọ̀nà òdodo nínú ìbánidọ́rẹ̀ẹ́ kí ìgbéyàwó tó wáyé tàbí nínú ìgbéyàwó? Ẹni tí ìgbéyàwó rẹ̀ ti forí sánpọ́n tó fẹ́ wọnú míì, ọmọ yẹn kò rò dáadáa. Ṣó o rò dáadáa? Ṣó o ní ìpìlẹ̀ rere pẹ̀lú òmíì tó fẹ́ wọnú ẹ̀ yẹn? Mo kàn yẹn ni o, mo yín àwọn ìbéèrè yẹn. Ọ̀rọ̀ yìí jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n onílàákàyè lẹ́yìn tẹ́ ń gbọ́ wa. Kí ló lè da ìgbéyàwó rú? Kí ló ti da ìgbéyàwó àwọn kan rú? Ara ìpìlẹ̀ tá à ń sọ rèé o. Ẹni tí kì í mọtí tẹ́lẹ̀ lọ́kùnrin, ó bẹ̀rẹ̀. Ẹni tí òun ṣọ̀lẹ lọ́kùnrin, ó bẹ̀rẹ̀. Ó gbọ́kànlé owó ìyàwó ẹ̀ wípé kó lọ máa ṣiṣẹ́ wá. Bẹ́ẹ̀ wọn ò bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ o. Kí ló lè dàgbéyàwó rú? Obìnrin tí kì í yájú sọ́kọ tẹ́lẹ̀ kó tó kó wọlé, ó bẹ̀rẹ̀. Ṣé pìlẹ̀ ò ti máa dàrú? Lára ìwà lágídí ọkàn wà. Tá a bá ní ká máa tún kọ̀ọ̀kan ṣáàtúntàn ni, onílàákàyè làwọn tó ń gbọ́ wa. Ara tó ń da ìpìlẹ̀ rú ni àmúmọ́ra. Béèyàn bá lámúmọ́ra, àmójúkúrò, àìbọ̀wọ̀ fúnra ẹni, ọwọ́ mi ti bèèkú dà, ìtẹríba, ẹnu abẹ, bírí sọ, àìlágbọ́yé, àìnífarabalẹ̀ gbọ́ra ẹni yé nínú ìgbéyàwó, owú jíjẹ. Èèyàn lè jowú ara ẹni, ṣùgbọ́n kò gbọdọ̀ gbọ́nà òdì lọ. Ọ̀rọ̀ sísọ, bí làákàyè ò bá pé tán nínú ìgbéyàwó, béèyàn bá sọ̀rọ̀ yóò bẹ́ nìkejì ẹ̀ nú, torí kì í sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Béèyàn bá jó ní sùúrù, àtọkùnrin àtobìnrin, ìpìlẹ̀ ìgbéyàwó kì í sábà dúró tán yányán. Ariwo ìjà lọ́tùn lósì, àìlójútì. Wọ́n bá parí ìjà lónìí, tó bá dilé ọ̀la, àwọn alẹ́ kejì tó ń bọ̀, tó bá yá wọn ò ní dá sí mọ́. Ẹ lura yín tí ó fi rẹ̀ yín ni. Tó bá wá rẹ̀ yín tán, tẹ̀rẹ́ ní dá sí, ìtìjú wọn wà mú yín ládùúgbò. Àsọtán ọ̀rọ̀, àtọkùnrin àtobìnrin, àsọtán ọ̀rọ̀, àìlè ṣe má bínú, sorry my dear. Èèyàn máa wọ́gbọ́n tí ó fi ṣe má bínú. Àwọn má bínú kan wà, ọgbọ́n lèèyàn fi wà. Má jẹ́ sọ pé kó má bínú, kó má bàa rò pé òun ṣe pàtàkì. Bẹ́ẹ̀ ni tó ń sọ yìí ṣe pàtàkì o, ṣùgbọ́n ṣàwọ́nà kan pé kó má bàa ní mo bẹ̀rùn. Kí ló wà nù ká dọ̀bálẹ̀? Èmi ò ní dákọ pé fún kinní kan, ṣùgbọ́n kò ní á dàgbà, àbí kò ní ká má dàgbà tá a bá dìde, Sì ní àmọ́gàmọ́. Ibi èèyàn bá ti jẹ̀bi àti ṣe sorry ò gbọ́dọ̀ nìyàn lára. Simple. Má bínú, mo mọ̀ pé mo ṣe àṣìṣe, ṣùgbọ́n àìfagbàfẹ́ nìkan ni ò jáyé ogún. Àìmọ̀pẹ́ dá ó wà nínú ohun tó ń ba ìpìlẹ̀ ìgbéyàwó jẹ́. Àìmoore, bó ti wulẹ̀ kó kéré tó, thank you, ó ń ba ìpìlẹ̀ ìgbéyàwó jẹ́. Àìláròjinlẹ̀, ìmọ̀tara ẹni nìkan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ wá rí pọ̀rọ̀ pọ̀ mbẹ́ o? Ọ̀rọ̀ pọ̀. Mélòó la fẹ́ fẹ́yìn yẹn láàyè pé kẹ́ ẹ dá sí i? Àmọ́ mú un kọ̀ọ̀kan, ṣùgbọ́n kó mọ̀ bá a yìnrìn, kí ìpìlẹ̀ ìgbéyàwó yìí ó mọ̀ bá a bàjẹ́. Èmi a máa sọ kinní kan o, àìmọye oníyàwó kan tí dààmú wà láàrin wọn, àìsìmọye ẹni tó fi rẹ̀ lọ́kàn balẹ̀ tó jó níyàwó mẹ́ta. Bẹ́ẹ̀ lobìnrin míì sì ń fọkàn kan bọ́kọ ẹ̀ lò, ṣùgbọ́n àfojúdi pọ̀. Ọkùnrin míì ń fi ọkàn kan bá aya ẹ̀ lò, ṣùgbọ́n kò ní ìpìlẹ̀ tó dáa mọ́. Kò ṣe ní tí ò dáa, àmọ́ àfojúdi tiẹ̀ náà pọ̀. Èmi ni baálé ilé, ó wà lára ọkùnrin míì ò tá à ń pè ní ego. Ṣùgbọ́n ẹ o, bó ti wulẹ̀ kó rí, ẹ lọ kọ́lẹ̀, ego ò lè kúrò lára ọkùnrin. Torí bó ti wulẹ̀ kọ́kùnrin ó kéré tó, ọkọ ìyàwó ni yóò sì lọ́ọ̀dì. Bọ́ba wa lọ fẹ́ gba tówẹ́lì tí ó fi lọ́ọ̀dì lọ́wọ́ ẹ̀, kò ní gbà o. Ẹ má jẹ́ ó yìnrìn, ẹ má jẹ́ ó bàjẹ́. Tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ló lódodo ṣe?